Praise the Lord, hallelujah. Today is the 2nd of June, year 2026. I want to show you one plant. We don't count it as important. In fact, we cut it away. This one is growing in my front yard. Lantana camara. Lantana camara. Or shrub verbena. In Yoruba, we call it Ewe Adele. This plant, you can see, very good for eyesight, very good for people who are having memory loss, very good for students who are learning. You want them to be sharp, you want them to have good brain. Just cook and drink. Finish. Just cook and drink. That's just it. Your brain will become sharper. Yes, with time, your vision will become better. I'm not saying you should stop your medication. I'm not saying you should not go to the hospital. But this is gift of nature that God has given us. Very good for the brain. Very good for eyesight. Very good for cleansing of the blood. Very good for the liver. Anything that has to do with eyesight and brain, this with the liver mostly, and the kidney. This leaf will make your kidney to become more healthier, will make your liver to function properly. Will assist any medication you are using. This is natural. And that's why I'm bringing it to you today. So if you are having blurry vision, I'm not saying you should stop your medication, but try this. Just cook and drink. You are stressed. The stress is becoming too much. You can't sleep. You are hard. You think too much in the night. You are afraid. Just cook and drink. That's just all. Shalom. Ohun tí mo sọ ni pé ewé yìí lédè òyìnbó ń pè ní Lantana camara. Lédè Yorùbá a pè ní ewé àdèlé. Ewé àdèlé. Mi ò ní kẹ́ máa lo àwọn oògùn tí dókítà ní kẹ́ máa lò, ṣùgbọ́n ẹni tí ọmọ tí ò ní tí sọ yìí ẹ̀ kò fẹ́ mọ̀wé dáadáa, ó máa ń gbàgbé tó ń kọ́ school. Àgbàlagbà náà tí ó ti ń gbàgbé nǹkan díẹ̀díẹ̀, àrórun sùn, àyà wa máa ń já, àyà wa ti kó sókè, nǹkan kan. Ẹ jẹ́ ká máa lò ó. Dáa fún ọpọlọ, ó dáa fún ojú, ó dáa fún ọkàn wa, ó dẹ̀ dáa fún liver wa, ẹ̀dọ̀ wa, ó dáa fún ohun tó bá ní ṣe pẹ̀lẹ́jẹ̀, ojú àtọpọlọ. Ewé ìṣiṣẹ́ fún dáadáa. Ó dẹ̀ máa ń fọ kídìnrín, ó máa ń fọ liver, ó máa ń fọ, ó máa ń tún, ó máa ń fún ọpọlọ ní ìsinmi, ó máa ń rọ ọpọlọ àtojú ní agbára. Tẹ bá ti lògùn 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 tí ẹ lélẹ̀, ẹ ti lògùn oorun títí títí tí àyà ẹ ṣáà kan máa sì kẹ́ máa mú, kò ní jù yẹn lọ. Oníṣẹ́ tó ń ṣe rẹpẹtẹ o, ṣùgbọ́n jẹ́ ká sọ pa eléyìí. Iṣẹ́ mi tó tún ṣe jọ mi, àmọ́ sọ́jọ́ mi for Jésù Kristi Olúwa. Èmi tí ń tòótọ́. Like, share, comment, subscribe. Shalom.